Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Tó mo mà kí onílé, mo kálejò, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Ṣé ẹ kú ilé ni wọ́n kí onílé? Ẹ káàbọ̀ báyìí náà là ń kérò ọ̀nà. Ẹni tí ò kí ni kú ilé, irú ẹni bẹ́ẹ̀ pàdánù. Ẹ káàbọ̀. Mo kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ó ju ká fi ojú wò lọ. Ṣé Yorùbá sì ní ìṣẹ̀lẹ̀ tó bá dojú lọ, wọ́n ní ẹnu báyìí náà la fi wò. Ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé èèyàn ó lanú lẹ̀ tí ò ní lè pànúdé mọ́, òun náà la máa mú wá lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ̀gbádùn ètò yìí. Láìpẹ́ yìí, níbi ẹnu ọjọ́ mẹ́ta yìí, àwọn kan sọ pé àwọn ò rí mi wò. Èmi ò sì ṣàìmá ṣe ètò ní ìjọ kan, àyàfi ọ̀sẹ̀ tó kọjá bíjọ́ Wednesday síjọ́ Sunday tí mo travel, mo sì ti padà dé. Ṣùgbọ́n kí n tó travel, ilé ẹjọ́ kan ò mọ́ kí n má ṣe ètò sí orí ìkànnì wa yìí. Ṣùgbọ́n a ní ìkànnì kan tí wọ́n pè ní Ìmọ̀. Ìmọ̀ yìí ní Gbàgede Ìmọ̀ látijọ́, mo wá yí sí Ìmọ̀. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn ètò tá a bá ṣe nínú Bàbá Gbàgede Ìmọ̀ TV wa yìí, ó lè jẹ́ ẹ̀kan láàrin oṣù kan, a máa ń fi ètò yẹn ránṣẹ́ sínú ṣánẹ́ẹ̀lì Ìmọ̀, káwọn tí wọ́n wà tí wọn ò wá subscribe fún wa lórí BGI TV, lórí Bàbá Gbàgede Ìmọ̀, kí wọ́n máa lè fi rántí wípé à ń ṣerú ètò tó rí báyìí o nínú Bàbá Gbàgede Ìmọ̀. Nígbà tí wọ́n bá wò ó, ètò náà kì í kún, á kàn mú díẹ̀, á post ẹ̀ sínú Ìmọ̀. Tí wọ́n bá wò ó, bóyá yẹn á tún pè wọ́n wá padà sí inú Bàbá Gbàgede Ìmọ̀ TV. Là ṣe máa ń post díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn kan wá accuse mi pé a máa ń post ètò lẹ́ẹ̀mejì, torí pé wọ́n ẹlòmíì wà nínú gbàgede, nínú Bàbá Gbàgede Ìmọ̀ TV, ó sì tún wà nínú Ìmọ̀ yẹn nígbà tá a wà ní Gbàgede Ìmọ̀. Òun ò kú òun bẹ̀, ṣùgbọ́n tó subscribe fún wa nínú Bàbá Gbàgede Ìmọ̀. Tó bá ti wá wo ètò yẹn nínú Bàbá Gbàgede Ìmọ̀, wọ́n tún wá rí ta post ẹ̀ sínú Ìmọ̀ náà ṣe ń sọ pé à ń post lẹ́ẹ̀mejì, à post lẹ́ẹ̀mejì. Mo rò pé yé wa báyìí. Mo kàn sáré sọ yẹn ni. Ẹ má jẹ́ ká sọ léyà dílé pẹ́, ká bá pòpò lọ́lé olóró. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó dá mi, òun náà ni ọba Ọlọ́run ọba, òun náà ló dé mi àti yín. Ẹ jẹ́ a jọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àwọn àyè tá a máa ń ní kẹ́ bá wa subscribe sí, ẹ bá wa ṣe bẹ́ẹ̀ lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Ẹ subscribe fún wa, kẹ́ sì tẹ aago notification bell, ìyẹn tẹ́ ẹ bá tí tẹ subscribe tẹ́lẹ̀. Lórí Facebook, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀. Lórí Instagram, a wà lórí gbàgede ìmọ̀ _22, ẹ follow wa ń bẹ̀ náà. Ní pápápá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò. Láti bí ọ̀sẹ̀ bíi 3 lẹ́yìn èèyàn tí message mi pé, "Ah, Bàbá Gbàgede, àgbọ̀n kankan mọ́ lórí ọ̀rọ̀ Timothy, tó ti parí síbẹ̀ náà ni." Rárá o, kò parí, torí pé ìròyìn ayọ̀ náà ni mo mú wá bá yín lónìí lórí ọ̀rọ̀ Timothy Adégòkè àti ẹjọ́ òun àti Adédoyin.
Ẹjọ́ náà kù sáké, ẹjọ́ náà ò tí ì parí. Àwọn tí wọ́n wà tán jẹ́ adájọ́ àbí agbẹjọ́rò ní ìlú Òṣogbo lọ́ṣun State, nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn ni wọ́n lọ sí recess. Ní agbára Ọlọ́run, wọ́n á wọlé padà ní October. Ṣùgbọ́n mo ní ọ̀rọ̀ sọ lé case yẹn lórí lónìí. Mo máa ń sọ fún yín gbogbo ìgbà pé mi ò tí ì rí nǹkan kan sọ sí o, mi ò tí ì rí nǹkan kan sọ sí, ẹ sá ṣe sùúrù o. Kódà di àná ọ̀sẹ̀ yìí, àwọn èèyàn tún sì ń bi mí léèrè. Ẹlòmíì tẹ message mi tí mi ò reply, ẹ má bínú, ti gbéraga kọ́, torí pé mi ò mọ ohun tí mo lè sọ lé lórí ni. Àmọ́ ọkàn mi ròkun, ọkàn mi rọ re ọ̀sà, a sì rí nǹkan míì mú bọ̀ wálé, arésìíre mú bọ̀ wálé wá fún yín. Òun náà la fẹ́ sọ lónìí. Àwọn kan sọ pé ẹjọ́ náà ti parí. Kódà mo fẹ́ sọ fún wa pé ẹjọ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo sì rí fact ní ẹnu àwọn agbẹjọ́rò tí wọ́n dáńtọ́. Bí mo orúkọ wọn o, mi ò ní dárúkọ ẹnikẹ́ni, àmọ́ mo bá àwọn agbẹjọ́rò tí wọ́n dáńtọ́, tí wọ́n mọ oyún ìgbín nínú ìkarahun, mo bá wọn sọ̀rọ̀ lórí ẹjọ́ yìí wípé ẹjọ́, ṣé ẹjọ́ yẹn ti kú sáké bẹ́ẹ̀ ni? Ẹjọ́ ń já tiẹ̀ ní ó kọ̀ọ̀kan rárá wípé a lè rí ìdájọ́ òdodo? Ẹjọ́, àwọn tí wọ́n wà nídìí ẹjọ́ yìí, a mọ̀ bàbá Fálànà dáadáa pé ìyẹn tiẹ̀ incorruptible lawyer ni, àwọn kì í gbàbọ̀dé. Àmọ́ ẹ a mọ̀ pé Adédoyin ó lẹ́sẹ̀ máwọn olóṣèlú, àwọn olóṣèlú mọ̀ dáadáa. Ṣé àwọn olóṣèlú ò ní lu ẹsẹ̀ kí wọ́n free ọmọkùnrin? Gbogbo àwọn lọ́ọ̀yà tí mo pè, tí mo bi léèrè, bákan náà mà lọmọ ṣe sorí lọ́dọ̀ wọn, bákan náà lọmọ ṣe sorí. Ìkan tiẹ̀ wá nu wọn tó jẹ́ pé ó mọ ti fún tẹ̀dọ̀ ẹjọ́ yìí, ó ń bá wa lọ láti bẹ̀rẹ̀ báyìí títí débi tó dé, lọ́ọ̀yà sí ni. Kódà àwọn agbẹjọ́rò tó ṣe háúnháún ni. Bàbá náà ní, ó ní bàbá gbàgede, ó lọ́mọdé ò mọ ògùn, ó ń pè lẹ́fọ̀ọ́. Mo ní kí ni ìtumọ̀ ẹ̀? Ó ní sẹ́jọ́ kékeré ni mo rò pẹ́jọ́ yẹn ni. Wọ́n lẹ́jọ́ yẹn ò yàtọ̀ sí ẹjọ́ ẹni tó jẹ́ pé àwọn kan lọ plan coup, káwọn kan lọ máa plan coup ìjọba sí pé bá a ṣe ń lọ yìí o, alọ́dìtẹ̀gbàjọba ní o. Ẹnìkan tí ò wá mọ̀ nípa ẹ̀ rárá, wọ́n wá pàdé ẹ̀ lọ́nà, ṣùgbọ́n òun mọ̀ wọ́n, wọ́n sì mọ̀. Wọ́n wá sọ fún pé lágbájá, lọ́la president yín ó máa wọlé sùn lọ́la, bá ṣe ń lọ yà lọ plan coup ni a máa pàdánù. Ẹni yẹn sì gbọ́ pọ́n sọ bẹ́ẹ̀. Àwọn agbófinró ó ń kọjá wájú ọ́fíìsì wọn báyìí, kò wọlé lọ kó lọ sọ fún wọn pé mo ráwọn kan lọ́nà sí o, wọ́n láwọn lọ plan coup o. Lábẹ́ òfin, wọ́n ń pe kinní yẹn ní ọ̀rọ̀ tóun dá yẹn, wọ́n ń pè ní accessory before the fact ni wọ́n ń pe òfin yẹn. Ṣé ẹ rí ìyà tí wọ́n máa fi jẹ ẹni yẹn tí ọwọ́ bá tú àwọn tó ń plan coup yẹn? Déédéé ìyà tí wọ́n máa fi jẹ àwọn tó ń plan coup tó sì jẹ́ nínú òfin, ikú ni. Déédéé ìyà yẹn náà ni wọ́n máa fi jẹ ẹni tó gbọ́ ṣùgbọ́n tí ò sọ fún àwọn agbófinró títí táwọn ẹni yẹn fi wá carry out coup wọn. Wọ́n succeed, ṣùgbọ́n wọ́n padà tó wọn. Wọ́n wá ní bẹ́ẹ̀ náà ni case Adédoyin yìí. Wọ́n ládédoyin dáràn kan tí wọ́n ń pè ní accessory after the fact ní case tó dáràn ẹ̀, wípé wọ́n á fi ta nílẹ̀. Wọ́n ní kódà Mr President ò tó bẹ́ẹ̀. Mo ní ẹ̀ẹ́, wọ́n ní case ńlá ni. Wọ́n láwọn ọlọ́pàá, wọ́n lẹ́sùn tó kọ́kọ́ fi kàn yẹn, wọ́n lẹ́sùn bájá ń bẹ́kùn ṣeré lẹ́ bí ọmọdé méjì ṣeré ni, wípé gbèsè tó dẹ̀ dáa ó ní bàbá Fálànà gbé àtàwọn ẹmẹ̀wà wọn nípa wípé wọ́n fẹ́ amend àbí wọ́n amend charges against Adédoyin. Mo ní ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ká ní pé orí charges táwọn ọlọ́pàá gbé wá ni wọ́n lọ jókòó sí ni wípé Adédoyin á ṣe kinní yẹn gbé. Wọ́n ní ṣùgbọ́n nísìnyí tí wọ́n ti take the best step nípa wípé pẹ̀lú fact tó wà nílẹ̀ yìí àti nǹkan tí Adéṣọlá sọ wípé lẹ́yìn tí Adédoyin gbọ́, tádédoyin mọ̀ pé ẹni yìí olóòótọ́ ni wọ́n pa sí ọ́fíìsì àwọn, ẹni wọ́n pa sínú òtẹ́ẹ̀lì àwọn, tó dẹ̀ jẹ́ pé lódodo lódodo ni wọ́n rí ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tí Gbadé ń tẹnu mọ́ yẹn, òdodo ní, òdodo ni wọ́n rí ẹ̀jẹ̀ lóòótọ́ pẹ̀lú àwọn tó jọ lọ investigate. Now, postmortem náà tún fi díẹ̀ múlẹ̀. Ẹni tó kọ́kọ́ wá sọ̀rọ̀, dókítà tó kọ́kọ́ wá sọ̀rọ̀, tó ṣẹ̀ wá sọ̀rọ̀ létà o, bẹ́ẹ̀ tí tó sọ original ọ̀rọ̀ tó sì fìdí ẹ̀ múlẹ̀ pé postmortem fi hàn wípé autopsy táwọn ṣe, ó fi hàn pé báyìí báyìí yẹ wọ́n gébì kan, wọ́n gbẹ̀jẹ̀ bì kan kọ̀ọ̀kan yẹn. Pẹ̀lú tí Adéṣọlá sọ wípé Adédoyin pé òun, ó ní kóun gbàgbé, kóun lọ fáwọn ọlọ́pàá, kóun lọ parọ́. Wọ́n ní wọ́n fi hàn wípé Adédoyin gbìyànjú láti cover òdodo. Wọ́n ní nínú òfin, wọ́n ní ọ̀ràn tó dáńbẹ̀ ni wọ́n ń pè ní accessory after the fact. Wọ́n dẹ̀ sọ pé ńgbà tó ti jẹ́ pé murder ní case yẹn, tó jẹ́ pé wọ́n pààyàn ni, wọ́n ní ẹni tó dáràn accessory after the fact, wọ́n nírú ẹni bẹ́ẹ̀ is as good as ẹni tó commit murder. Wọ́n rò pa ń gbọ́nà. Eléyìí fi hàn wá pé ẹni tó dáràn accessory after the fact tó sì jẹ́ murder case ní fact, wọ́n nírú ẹni bẹ́ẹ̀ is as good as ẹni tó commit murder yẹn. Àwa sì jókòó lórí pé àwọn wọ́n sì jókòó lórí pé there is no fact, there is no kinní kan tó náwó sádédoyin. Òótọ́ ni, àmọ́ fact wà, ẹ̀rí wà tó establish wípé Adédoyin gbìyànjú láti fi ọwọ́ bo òótọ́ lójúmọ́lẹ̀, tó sì jẹ́ pé wọ́n dà case lẹ́yìn tó wá establish pé wọ́n pa èèyàn sọ́tẹ̀lì Adédoyin. Wọ́n sọ pé ẹnikẹ́ni pa, ṣùgbọ́n Adédoyin wà wíwà wípé wọ́n pa Timothy sí òtẹ́ẹ̀lì òun. Adédoyin wà wíwà wípé Timothy kú. Adédoyin mọ̀ wípé wọ́n gbé Timothy kúrò ní òtẹ́ẹ̀lì yẹn, wọ́n lọ jù síbì kan, and yet Adédoyin try láti cover òdodo lójú. Wọ́n ní he has committed a crime called accessory after the fact. Wọ́n ló ti commit irú case yẹn, wọ́n ní irú crime yẹn ló commit, and wọ́n ní ìjìyà tó wà fún irú crime bẹ́ẹ̀ is as good as murder, which is either life imprisonment or execution. Mo ní what? Wọ́n ní gbèsè tó dáa làwọn bàbá Fálànà ti gbé yẹn. Wọ́n ní that's the best step tó yẹ kán take. Wọ́n ló fi hàn pé àwọn lawyers yẹn, wọ́n ló fi hàn pé they are very very competent. Wọ́n dẹ̀ láwọn lọ́ọ̀yà ẹ̀ náà mọ̀ ni wọ́n ṣe ń lo gbogbo ọ̀nà, wọ́n ṣe ń lo gbogbo ẹsẹ̀ láti rí i pé adájọ́ ò gbà kínní yẹn wọlé. Wọ́n ní wọ́n mọ̀ pé fact ni tó fẹ́ ṣe yẹn and the right step not take yẹn. Now, ìwádìí wa jẹ́ ká mọ̀ pé Adédoyin lódodo lódodo ló wà ní ọgbà ẹ̀wọ̀n, kò sí rọ́ńbẹ̀. Gbogbo ẹni tó ń sọ pé kò sí bẹ́ẹ̀, wọ́n ń gbé wọlé, ó ń gbé lọlé lọ sùn, ó wá ń ti ilé ilé ẹ̀ wá jẹ́jọ́ ní kóòtù, kò jọ́ o, kò jọ́ rárá, kò jọ́. Ibi tó wà pàápàá nínú ọgbà ẹ̀wọ̀n, ìwádìí wa fi hàn wá ṣá pé ó wà lọ́gbà ẹ̀wọ̀n lóòótọ́, kò sí níbi tí ìyà ti ń jẹ lóòótọ́, kò sí níbi ìnira, ibi ìgbádùn ló wà.
Àbí ẹni bá wà níbi ilé ìwòsàn, òun náà sá wà nígbàdùn nìyẹn. Ẹ mo ti ó ṣá wà níbi ìgbádùn lóòótọ́, ṣùgbọ́n ó nínú ọgbà ẹ̀wọ̀n náà ló wà. Ṣé ẹ wá rí kí wọ́n máa pa màálù fún yàn jẹ lọ́gbà ẹ̀wọ̀n láì ṣe pé èèyàn jẹ́ staff, kéèyàn jẹ́ inmate awaiting trial, kí wọ́n máa pa màálù fún jẹ lójoojúmọ́, kí wọ́n máa pa turkey sí, kí wọ́n máa wá rò lẹ́fọ̀ọ́, kí wọ́n máa gún iyán sí fún un, kò lè dàbí kó lọ máa mú gàrí nígboro ayé o. Gbogbo ẹnu mẹ́sọ́, kò lè dàbí kó máa mú gàrí nígboro ayé. Ọwọ́ pé èèyàn wà, èèyàn gba freedom, èèyàn lè rìn lọ síbi tó bá wùn, èèyàn lè wọṣọ tó wùn, èèyàn lè jẹun tó wùn, èèyàn lè rìn lásìkò tó wùn, èèyàn lè sùn lásìkò tó wùn, tí ò dẹ̀ sírú ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ìyẹn lásán ó ti tó lọ́tọ̀ o. Adédoyin wà lọ́gbà ẹ̀wọ̀n lóòótọ́ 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 lóòótọ́, confam, ó wà lọ́gbà ẹ̀wọ̀n. Mo tún tún sọ, ibi tó wà kò sí inú ìnira, ibi tó wà kò sí nínú wípé bóyá à ń rí yà lọ́gbà ẹ̀wọ̀n, kò sí nínú yà lọ́gbà ẹ̀wọ̀n. Kódà kò sí láwaiting trial, kò sí ní ATM, ṣùgbọ́n kò ní freedom, kò lè rìn lọ́bi tó wùn, kò dẹ̀ lè ṣe tó wùn. Breaking information tí mo ní fún wa nìyẹn lórí Adédoyin. Then ẹ má yẹ kí n tàn yín, Adédoyin is in for it. Adédoyin ò lè free case. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń bẹ̀rù, tẹ́ ẹ ti ń bẹ bàbá gbàgede, Adédoyin dẹ̀ ti free, kò free o. Ẹnìkan ní ṣé mọ́tàn, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ṣé rẹ́rìn tó ń rí yẹn, akọ tó ń ṣe yẹn, níjọ́ kan láìpẹ́ ó máa tó dópin. Tí ìyà bá jẹṣin tó wá ń dẹmọ, èèyàn wà lẹ́yìn ẹ̀ o, wọ́n dẹrù lé o, òun wá kasẹ̀, ó ń catwalk, ó ń ṣe báyìí. Ayé wa sọ pé ẹṣin yìí máa jó, ìyà jẹ́ ni o. Ìyà jẹṣin aṣọ pé ó ń jó, ìyà tààrà ló jẹ́ o. Àbí ta ló jẹ́ ṣàdúrà kí wọ́n jókòó lóhùn lẹ́yìn, kọ́ máa gbọ́ òun lọ́tún, gbọ́ òun lósì, kan ní kó máa sá eré nìṣó? Ìyà ńlá ló ń jẹṣin o. Gbogbo ohun tó ń ṣe nínú ọgbà ẹ̀wọ̀n, gbogbo bó ṣe ń ṣe, tó wá júwèé lẹ̀, tó ń ṣépè, tó ń ṣe gbogbo ẹ̀yẹn, ẹni àsùnjẹ tó ń fepo para ni. Ẹ máa wò ó nígbà tí ìbànújẹ́ ẹ̀ bá dé fún. Gbogbo ẹnu mi sọ, ẹ máa wò ó nígbà tí ìbànújẹ́ ẹ̀ bá dé láìpẹ́ láìpẹ́ láìpẹ́. Ìgò ló mẹ̀mẹ̀. Wọ́n máa sọ pé ẹnìkan ò mọ mẹ̀mẹ̀, tó bá mọ mẹ̀ ṣó mọ mẹ̀mẹ̀ mẹ̀mẹ̀. Ìgò no ìgò sún no mẹ̀mẹ̀ mẹ̀mẹ̀ mẹ̀mẹ̀. Adédoyin máa tó dá mẹ̀mẹ̀ mẹ̀mẹ̀ mọ̀. Gbogbo tó ń ṣe tó ń fọwọ́ rà lórí yẹn, mo fọlọ́ búra pé àwọn lọ́ọ̀yà ẹ̀gán mọ tó ń ṣe. Àwọn lọ́ọ̀yà sẹ̀, wọ́n mọ̀ pé àwọn ń tàn ni, because even at the emergence of Baba Falana, day one tó ti rí pé Baba Falana ti yọjú, fiat dẹ̀ ti gbé wọlé, ni wọ́n ti mọ̀ pé àwọn ti lose case yẹn, because wọ́n ti rí pé competent hand, ó tún ti kún competent hand tó ń bá case yẹn bọ̀ tẹ́lẹ̀. George Orwell ó ní animals, all animals are equal, but some are more equal than others. Irú ẹ̀ làwọn bàbá Fálànà yẹn. Ìgbà tó ti rí pé ọwọ́ àwọn bàbá Fálànà yẹn ti wọ̀ ọ́ lára bí ẹ náà ti mọ̀ pé, well, ẹ jẹ́ á fún ní last shot, bóyá work. Àwọn bàbá yẹn fi rẹ́rìn ni. Àwọn bàbá yẹn mọ̀ òdodo páwọn ti win, because there are a lot of facts tó ti fojú hàn pé this man knows something about this case. Ìtẹ́mi gbọ́ ni mo sọ yẹn. Àmọ́ kí làwọn bàbá Fálànà tí wọ́n kọ sínú amendment charges tán fẹ́ amend, àmọ́rú charges wo, but I am very sure pé in tó mú lọ́ọ̀yà kan sọ ilé ìfẹ́ mi wípé there is something we call accessories after fact. Ẹni yẹn ti dáràn ẹ.
Wọn kọ́ àwọn Fálànà náà tó gùdù bẹ́ẹ̀, àwọn náà mọ̀ tán ṣe. Accessory after fact yẹn gan làwọn afẹ́ kan fi mú dẹ́pọ̀ pa wà ní tó máa kọ ọ̀rọ̀ murder kọ̀ọ̀kan má worry murder. Àwọn ò fa murder, àfa murder pé ẹ̀ òun ló murder ẹ̀, torí wọ́n ti sọ pé there is no any fact, there is no any evidence tó fi hàn wá pé ó murder ẹ̀. Yes, òótọ́ ni, but there are facts and evidences that shows that he committed what we call accessories after murder, after fact. Ó ti commit ẹ̀. Adéṣọlá ti jẹ́ ká mọ̀ pé oríṣiríṣiríṣiríṣi nǹkan tó dánwò, wọ́n tẹ receipt, wọ́n kọ́ Adéṣọlá pé sásọpọ́kùnrin kan wọlé, ó kàn béèrè èló ní àwọn hòtẹ́ẹ̀ yìí, ó dẹ̀ jáde, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. And Adéṣọlá ni receptionist tó wà lẹ́nu iṣẹ́ ńjọ́ yẹn, and that lady wasn't ready to cover anything up, and she opened up straight. Ọmọ Yorùbá sínú ẹ̀, ìyẹn ò bẹ sínú ẹni tó fọwọ́ lẹ́kọ́bọ̀ lójú, ìyẹn sòdodo straight. Bọ̀tá ló ní kó sọ bẹ́ẹ̀? Ó lọ́gàá ni. Ta lọ̀gá yẹn? Ó ládédọ̀yìn. Kí ló kù? Ìyẹn ti kú òun ìbánilórúkọ jẹ́. The lady said it and we all heard it. Lópin ọ̀sẹ̀ tó lọ yìí, a lọ sí Èrúwà, àwọn staffs wa lọ síbẹ̀, wọ́n lọ ṣe ẹpẹ̀lẹ́ ń bẹ̀ wọn sí àwọn òbí Timothy Adégòkè. Ah, bẹ́ẹ̀ bá jorí àwọn àsunkún, kẹ́ ẹ wo bí màmá Timothy ṣe wọ́n ṣe dà, bó ṣe kù. Mo rí pé ó ti pẹ́, ayé ti ń gbàgbé màmá yẹn àti bàbá yẹn, tí mo dẹ̀ fẹ́ kí a sì máa rántí wọn, ká sì máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Adéèlú Èrúwà, àṣekẹ́ pẹ́ bẹ̀ fún wọn, a sì tún ṣe wọ́n pẹ̀lẹ́. Ẹ̀ lẹ́yìn ìpolówó ọjà yìí, mo fẹ́ ká gbọ́ kí ni wọ́n kí la bá bọ̀ láti ìlú Èrúwà. Bóyá mò ń bọ̀.
Ṣó ti gbọ́ pa ẹ́? Ṣó ti jẹ́ sí? Ṣó ti gbọ́ pa ẹ́? Ṣó ti jẹ́ sí? Omega, Omega Cargo, alright. Omega Cargo, Omega Cargo, wọ́n kẹ́rù wọlé, wọ́n kẹ́rù jáde. Omega Cargo máa rè.
Omega Cargo, tàbá pèrè àkọni àfidà alẹ̀ gàràgà níbi ká báyàn gbẹ́rù káàkiri gbogbo àgbáńlá ayé, Omega Cargo ló tayọ gbàgbà o. Omega Cargo Global Logistics Limited, Manchester ni wọ́n sọ̀kalẹ̀ sí bàbí. Kílẹ̀ fẹ́ kó, kílẹ̀ fẹ́ gbé, kílẹ̀ fẹ́ rù, má darẹ̀ láàmú, ẹ fi iṣẹ́ yẹn rán Omega Cargo. Láàrin ká dijú kàlà, ó ti rí bá a ti fẹ́ orí gan. Omega Cargo Global Logistics Limited, látijọ́ tí wọ́n ti ń rù, tí wọ́n ti ń gbé, wọn ò ṣubú rí débi tí wọ́n máa dọ̀bálẹ̀. Àwọn tó ti ń bá wọn dòwò pọ̀ fọwọ́sọ̀yà pé wọ́n wà reliable, wọ́n competent, wọ́n wà durable and affordable. Omega Cargo, ẹrù mi sọnù sí lọ́rọ̀ tiwọn. Wọ́n gbẹ̀rù láti UK lọ sí Nàìjíríà, another part of African countries, tàbí láti Nàìjíríà wá sí United Kingdom, pàápàá jùlọ Manchester, Sheffield, Bolton, Newcastle àti gbogbo agbègbè tó yí Greater Manchester ká. Wọ́n tún gbẹ̀rù láti Nàìjíríà lọ sí European country, USA, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Omega Cargo Global Logistics Limited, UK address wọn rèé: Apollo Self Storage, 3 to 9 Hyde Road, Manchester, M12 6BQ, unit 392. Telephone number wọn ní 07366151959 tàbí 07404406624. Lagos address wọn ní number 9 Ẹ̀yìn Ògùn Street, Apákó, Máfolúkù, Oṣòdì, Lagos. Telephone number wọn ní 08061797329. Ìbàdàn address wọn ní Suite 36, Praise Plaza Shopping Complex, New Ife Road, beside Town Hospital, Ìbàdàn. Telephone number wọn ní 07046121944. Omega Cargo Global Logistics Limited, tó bá jẹ́ ti ká gbẹ́rù, Omega, ẹ̀jọ̀ adé orí òkè òjọ tẹyẹkẹyẹ, ẹgbà fún.
Omega, Omega Cargo, alright. Omega Cargo, Omega Cargo, wọ́n kẹ́rù.
Moriwe Regina Lawal. A wà ní ìlú Èrúwà ní inú ilé Pa Adégòkè tó ń jẹ́ bàbá àti ìyá olóògbé Timothy Olúwadámiláre Adégòkè. A ní ká tó wá bẹ̀ wọ́n wò, ká mọ bí wọ́n ṣe wà sí àti bí èròǹgbà wọn ṣe wà ṣeéṣe pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run pé èrò wọn lórí ẹjọ́ yìí kọ́nà bá wa mú wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn màmá wa tó jẹ́ Ìyá Timothy Adégòkè. Ẹ máa bá wa ká lọ. Ẹ káàsán, màmá. Ǹjẹ́ a lè mọ orúkọ yín, mà?
Bọ́sẹ̀ Adégòkè.
Báwo lára yín, màmá?
Wọ́n ń ṣe díẹ̀díẹ̀, wọ́n máa pé ohun tí wọ́n ti bàjẹ́ ó ti bara jẹ́.
Ẹ pẹ̀lẹ́, màmá. Báwo dẹ̀ lẹ ṣe ń rí ìrísí látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀?
Àwọn èèyàn ń gbìyànjú fún wa. Ọ̀pọ̀ rẹ̀ ọ̀rọ̀ yìí ni ní ẹnu kó. Àwọn èèyàn wọ́n try, ọmọ Nàìjíríà tó tẹ́ dókè òkun, wọ́n gbìyànjú fún wa.
Lẹ́yìn ìsìnkú Timothy títí di àkókò yìí, màmá, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gangan láti inú ọkàn yín wá gangan, màmá?
Ìdájọ́ òdodo ni mò ń fẹ́ káwọn ọmọ Nàìjíríà kí wọ́n dẹ́kun, kí wọ́n ran ẹni lọ́wọ́. Wọ́n ń ṣe ìrànlọ́wọ́ o, torí wọ́n ń jà fitafita. Àtẹ̀ńtà mọ̀ àtẹ̀ńtà mọ̀ bẹ́ẹ̀ wọ́n ṣe ń lọ court láì jẹ́ pé wọ́n ń gba nǹkan kan lọ́wọ́ wa. Kí wọ́n dẹ́kun, kí wọ́n tó bá wa gbìyànjú sí i, kí ìdájọ́ òdodo kó lè wáyé.
Bí ẹjọ́ yìí ṣe ń lọ, màmá, kí ni ẹ rò pé ẹ fẹ́ rọ ìjọba lórí ẹjọ́ yìí nípa ikú Timothy Adégòkè?
Wọ́n dẹ́kun, àwọn ìjọba wa kí wọ́n ṣe ìdájọ́ òdodo lórí ikú Timothy Adégòkè. Torí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ àwọn ọmọ tiwọn náà ni, mo rí bó ṣe rí lára pé iná burúkú ni lọ́jọ́ lára abiyamọ. Ọmọ struggle, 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 kó sì struggle wọn tó lè struggle, ọmọ náà tó wá dàgbà kó tó máa struggle, kí wọ́n sì mọ ọmọ náà, kí wọ́n sì pa á bí apá náà. Káwọn ìjọba dẹ́kun, kí wọ́n dẹ́kun, ikú ọmọ ọ̀dà. Èmi ò ní iwájú ni wọ́n fi sẹ́yìn yìí o. Èmi tó yẹ kí n wà wájú kí tìmọ́ ó gbé mi gẹ́gẹ́gẹ́ ní wọ́n fi sẹ́yìn yìí o. Kí wọ́n dẹ́kun o. Káwọn ìjọba wọn dẹ́kun, kí wọ́n dẹ́kun o, kí wọ́n ṣàánú o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wọ́n o. Ẹ̀bẹ̀ wọn bí àwọn ìjọba wa kí wọ́n ṣàánú, kí wọ́n ṣàánú ìpínlẹ̀ abiyamọ. Ìjà Timothy rí yìí kọ́ wá sí ìdániláre.
Àmín. Lẹ́ẹ̀kan sí mà, kí bàbá Fẹ́mi Fálànà kan tó bẹ̀rẹ̀ sí ní ṣe agbẹjọ́rò fún ìdílé Adégòkè, ǹjẹ́ kí ni ẹ rí ìgbìyànjú wọn sí lórí ẹjọ́ yìí látìgbà tí bàbá Fẹ́mi Fálànà àtàwọn lọ́ọ̀yà yòókù tán ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwíjàre àti gbogbo ẹjọ́ tó ń rò lórí ọ̀rọ̀ yìí pẹ̀lú lọ́ọ̀yà tó ti ń ṣe ẹjọ́ yìí tẹ́lẹ̀?
Bàbá ń gbìyànjú o, wọ́n ń gbìyànjú torí pé àwọn tí wọ́n ń lọ wọ́n mú àbọ̀ rere wá pé bàbá ń gbìyànjú, wọ́n ń gbìyànjú ọpọlọmọ ọba kọ́ bá wa fún wọn ṣe o.
Ǹjẹ́ wọ́n ṣe dáadáa bí?
Lórí ẹ̀ o, wọ́n ń ṣe dáadáa, kọ́ wọ́n láṣeyọrí lórí ẹ̀ o. Bàbá gbìyànjú, wọ́n ní ara, wọ́n tún náwó nítorí pé bàbá kò gbowó. Àwọn ọtí níyì wọ́n ń lọ, wọ́n ń bọ̀, jíjẹ mímu bàbá náà ń lọ, kò sí nǹkan kan tí wọ́n gbà lọ́wọ́ wa o. Wọ́n ń gbìyànjú, ọlọ́wọ́ bá wa fún wọn ṣe jálẹ̀ o.
Àmín.
Wọ́n ń gbìyànjú.
Lẹ́ẹ̀kan sí, bàbá Fẹ́mi Fálànà àtàwọn lọ́ọ̀yà yòókù tán jọ ń wá sí ilé ẹjọ́ lórí ẹjọ́ Timothy Adégòkè tó bá ikú pàdé ní Hilton Honors Hotel tí olùdarí ẹ̀ dẹ̀ ń jẹ́ Ramon Adédoyin. Nípa ìgbìyànjú wọn, ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n tún fẹ́ fi àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan kún ẹ̀sùn tán fi kan Ramon Adédoyin, wípé ẹ̀sùn tán fi kàn tẹ́lẹ̀ pé kò kójú òṣùwọ̀n tó?
Wọ́n sọ bẹ́ẹ̀ bí àwọn ẹ̀sùn táwọn ń lò fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n bàbá wọ́n tún bá wa tíráyè gbogbo ohun tó yẹ kí wọ́n ti ṣe tẹ́lẹ̀ tí wọn ò ṣe, bàbá bá wa gbìyànjú lórí ẹ̀.
Kí lẹ fẹ́ kí court tó ń gbọ́ àwíjàre atótónu, ìdájọ́ wo gangan gangan lẹ fẹ́ lórí ẹjọ́ ikú Timothy Adégòkè? Ìdájọ́ wo lẹ gangan lẹ fẹ́?
Wọ́n ní ẹni tó bá pààyàn padà, wọ́n dà ló máa fi pa. Kí àwọn lọ́ọ̀yà, adájọ́, kí wọ́n jọ kí wọ́n bá wa gbìyànjú, àtàwọn tí wọ́n ní àwọn kẹ́ńtọ́ wà tí wọ́n tọ́ sáyìn ìwé, káwọn náà jọ kí wọ́n sáyìn ìwé ọ̀hún náà. Ẹni tó bá pààyàn padà dà máa fi pa. Adédoyin ó ti pa ọmọ mi àtàwọn ẹmẹ̀wẹ̀ ẹ̀ gbogbo tí wọ́n jọ tọwọ́ bọ ẹ̀jẹ̀ ọmọ mi. Ìdájọ́ tí wọ́n fẹ́ kí wọ́n dá fún wọn ní ìdájọ́ ọkú.
Ìyìnfẹ́ pé à ń lọ gbọ́n jù sẹ́wọ̀n, ìdájọ́ ọkú ni. Tí ẹ̀rọ gẹ́gẹ́ bí Nàìjíríà ṣe rí, ẹni tó pa ẹ̀tẹ̀ ìtìrẹ́ náà pààyàn. Ó yẹ kí wọ́n ti káwọn ti ń pa àwọn náà látijọ́ yìí. Wọ́n tún fi wọ́n sílẹ̀, wọ́n tún jẹ wọ́n tọ́ ọmọ. Kò dáa tó rárá. Káwọn ìjọba dẹ́kun o, kí wọ́n dẹ́kun o. Torí wọ́n ní bá lọ́ọ̀yà bá rojọ́ tí adájọ́ dájọ́, wọn lẹ́yìn ẹnìkan àwọn olóṣèlú tí wọ́n jọ jẹ́gbẹ́ àwọn Adédoyin wípé wọ́n tún gbọ́dọ̀ sáyìn sí kí wọ́n dẹ́ kí wọ́n sáyìn o, kí wọ́n sáyìn o, kí wọ́n sáyìn o, káwọn ìjọba jọ o, kí wọ́n sáyìn o.
Lẹ́yìn yẹn, màmá, a fẹ́ kẹ́ ẹ rò ó lérògbà sí yín pé ìgbìyànjú àwọn ọmọ Nàìjíríà tó wà ní Nàìjíríà àti lókè òkun, gbogbo bọ́n ṣe dá sí ẹjọ́ ikú Timothy Adégòkè, a fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan bí ìdúpẹ́ fún wọn pé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣúgbà yín látìgbà tí ìgbẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀, irú ìdúpẹ́ wo lẹ lè dúpẹ́ lọ́wọ́ wọn mà?
Ọpẹ́ ọ̀nà ọpẹ́ púpọ̀ ni mo lè dúpẹ́ lọ́wọ́ wọn rẹpẹtẹ. Ìdúpẹ́ àdúrótì, ìdúpẹ́ ẹ̀nẹ́wó, ìdúpẹ́ ẹ̀nẹ́ra, títí títí tẹ́ dókè òkun, gbogbo ọmọ Nàìjíríà pátá, gbogbo ìlú pátápátá, gbogbo àgbáyé, torí gbogbo àgbáyé pátá náà ni wọ́n mú ni wọ́n ikú Timothy ó gbónára gbogbo àgbáyé, tí wọ́n ń ṣènáwó, tí wọ́n ń ṣènára. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. N ò ní ti ọ̀nà aburú gbà, àwọn ọmọ wọn ò ní ṣìrìn, àwọn ní ò ní ṣìrìn. Irú àwọn èèyàn ẹ̀ka tí wọ́n máa ń gba ọmọ ológo lọ́wọ́ ẹni kò ní gba àwọn ọmọ ológo kálukú. Irú eléyà ẹnì kọ̀ọ̀kan wọn ò ní rí o. Àwa ní òní wọn náà dílé wa o. Wọ́n ṣe wọn ò títí tí gbogbo Nàìjíríà lókè òkun, gbogbo àgbáyé pátá ní àwọn dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọn ò ní tọ̀nà ẹ̀dá àgbà o.
Lẹ́ẹ̀kan sí màmá, kí ni àmọ̀ràn yín fún àwọn tí wọ́n wà nínú òkùnkùn ṣèkà sínú ìmọ́lẹ̀?
Ọlọ́run nìkan ni ó ṣèdájọ́ wọn. Ọlọ́run nìkan ni. Kò sí ẹ̀ka tí mo lè ṣe, ènìyàn ni mí. Ènìyàn ni mí, ṣùgbọ́n Olúwa ọba náà lọmọ ohun tí ó fi wọ́n ṣe. Torí bọ́lọ́run ṣe tú àṣírí Adédoyin yìí, kó tú àṣírí gbogbo wọn pátápátá. Bọ́lọ́run ṣe tú àṣírí Adédoyin, kó tú àṣírí wọn pátápátá, torí pé ọkàn ò balẹ̀ lórí àwọn ọmọ tó kù, ọkàn ò balẹ̀ lórí gbogbo ìyẹn tó wà nínú ayé. Kọ́lọ́run tú àṣírí wọn, ká má gbọ́ bí sẹ́nì kan ọkàn mọ́.
Bí ẹjọ́ yìí ṣe ń lọ màmá, ǹjẹ́ ẹ ní àfisùn lọ́kàn yín pé dájúdájú ilé ẹjọ́ máa dá ẹjọ́ yìí bí ó ṣe yẹ kó ṣe lọ?
Mo ń bí Ọlọ́run ní gbogbo ìgbà kí Ọlọ́run kó fi ọwọ́ tó àwọn tí yóò dájọ́ yìí ní rere, Ọlọ́run fọwọ́ tọ́ wọn lọ́kàn kí wọ́n lè dájọ́ yìí bó ṣe yẹ kí wọ́n dá.
Lẹ́ẹ̀kan sí mà, kí ni orúkọ yín mà?
Olúbọ́sẹ̀dé Adégòkè.
Báwo lẹ ṣe jẹ́ sí olóògbé Timothy Olúwadámiláre Adégòkè?
Èmi ni màmá Timothy Olúwadámiláre Adégòkè.
Tẹ́ ẹ bá ní àǹfààní láti jẹ́jọ́ yìí fúnra yín, kí ni nǹkan tẹ́ lè sọ sí àwọn tó wà lọ́kàn yín tó mọ̀ nípa ikú Timothy Olúwadámiláre Adégòkè?
Kí wọ́n pa wọ́n náà ni. Ìyìnfẹ́ pé à ń dájọ́ ẹ̀wọ̀n fún wọn, kí wọ́n pa wọ́n ni, torí wọ́n pa mí lọ́mọ ògùn náà kan ṣoṣo lọ́sẹ̀ dìde nínú ìdílé mi, wọ́n sì jù ú sómi.
Ẹ ṣeun gan màmá, lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run á jẹ́ kí eléyìí dópin níbi tí ó ti dé dúró, kí ìdájọ́ òtítọ́ kó dẹ̀ ṣe bí a ṣe ń ní èròǹgbà lágbára Ọlọ́run. Sàn bàbá, ǹjẹ́ a lè mọ orúkọ yín sà?
Orúkọ mi ni Moses Adégòkè.
Báwo lẹ ṣe jẹ́ sí olóògbé Timothy Olúwadámiláre Adégòkè?
Èmi ni bàbá ẹ̀.
Gẹ́gẹ́ bí ẹjọ́ yìí ṣe ń lọ látìgbà tó ti bẹ̀rẹ̀ títí di òní tí a fi kanlẹ̀kùn ọ̀dọ̀ yín pé ká wá ṣe yín ní pẹ̀lẹ́, kí ni àfisùn yín lórí ìgbẹ́jọ́ yìí?
Àfisùn mi ni pé kí Ọlọ́run aláàánú kó fi ìdájọ́ òdodo múlẹ̀, kó sì fọwọ́ tọ́ gbogbo àwọn tó wà lórí ètò ni. Adájọ́ ni o, lọ́ọ̀yà ni o, Ọlọ́run fọwọ́ tọ́ wọn lọ́kàn, kí wọ́n ṣe ìdájọ́ òdodo.
Láàárín ìgbà tí lọ́ọ̀yà fámìlì yín tó ti bẹ̀rẹ̀ sí ní gbé ẹjọ́ yìí láti ìlú Àbújá tó fi dá padà sí ìlú Ọ̀ṣun, àtìgbà tí bàbá Fẹ́mi Fálànà tó fi wá tẹ́wọ́ gbà á, Kí ni àwọn nǹkan kan tẹ́ ẹ rí tó dùn mọ́ yín nínú lórí ẹjọ́ yìí?
Ohun tá a rí tó dùn mọ́ wa ni pé bí ayé ṣe ń rò ó tẹ́lẹ̀, ìpè tó à, kí ni wọ́n ní? A ní ọba wọn gbẹ́jọ́ pé Adédoyin ni ó ti gba lọ́ọ̀yà bí 30 bí 20, àwọn sáà ló ti kó jọ, ta ni àwa ní? Àmọ́ Ọlọ́run wá dìde ìrànlọ́wọ́. Ìlú bàbá Fálànà yẹn dìde fún wa, lọ́dà ẹjọ́ yẹn wọ́n ṣe láì gba kọ́bọ̀ lọ́wọ́ wa. Ó mú kí inú wa ní òdùn wípé lágbára Ọlọ́run, gbogbo ohun tó bá sì ṣe ń bẹ̀, Ọlọ́run ó fún wọn láṣeyọrí ẹ̀ pẹ̀lú òdodo. Ìdájọ́ òdodo yìí náà ni agbójúlé àti nígbà pé lágbára Ọlọ́run, ìdájọ́ òdodo náà fẹsẹ̀ múlẹ̀.
A mú wá fún yín pé wọ́n ti fi ẹ̀sùn kún ẹ̀sùn fún Ramon Adédoyin, olùdarí àtàláṣẹ hotel Hilton Hotel tí Timothy Olúwadámiláre Adégòkè tó ti bá ikú òjijì pàdé. Àwọn ẹ̀sùn tó fi kan Ramon Adédoyin, ǹjẹ́ nígbàgbọ́ nínú bí kóòtù ṣe ń jẹ́ ẹjọ́ náà láti ìgbà sísìn sà?
A nígbàgbọ́ nínú wọn, torí pé ìgbà wọn dáa nígbàgbọ́ nínú wọn ni pé a nígbàgbọ́ nínú bàbá Fálànà pé àgbà amòfin ni, àti gbàgbọ́ pé òun yóò sọ̀rọ̀ àti ọ̀lọ́mọ́nú.
A fẹ́ kí ẹ dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà láti bẹ̀rẹ̀ títí di ìsìn, torí wọ́n sì ń pè wá pé ẹ kí tún ni ẹsẹ̀ tí a sì máa máa rí lórí fọ́nrán, torí àwọn kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kan dẹ̀ wà ní òkè òkun. Kí ni ìdúpẹ́ yín pẹ̀lú àwọn nǹkan tó ti ṣe?
Mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ọmọ Nàìjíríà àti gbogbo àwọn tó wà lókè òkun pátápátá àti gbogbo ẹ̀ tẹ́ jẹ́ oníléeṣẹ́ sọ́jà báyìí tí ẹ mọ́ Àyíkẹ́ dúpẹ́ òun náà wà ní Chicago, òun náà ń gbìyànjú lórí ẹ̀. Bí ẹ̀yin náà ṣe ń tiraka tẹ́ ẹ gbàgbé wa, tẹ́ ẹ sáré sọ́tún sósì pé ká lè rí ìdájọ́ òdodo yìí mú, bẹ́ẹ̀ làwọn náà wà. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àtàwọn tá a mọ̀ àtàwọn tá a mọ̀ tí wọ́n ṣùgbà wa, Ọlọ́run ó ṣùgbà àwọn náà. Gbogbo wọn ni wọ́n rí àánú gbà. Ààbò tó nípọn yóò sì dáàbò ẹnì kọ̀ọ̀kan. Nígbà tí ẹ̀yin náà bá sì padà lọ pẹ̀lú ògo Ọlọ́run, ayọ̀ tẹ́ débí, ayọ̀ náà lẹ́ padà dọ̀hùn. Ilé iṣẹ́ yín ò sì ní jóná lágbára Ọlọ́run. Àdúpẹ́ bẹ́ẹ̀ náà ṣe ṣùgbà wa, Ọlọ́run ó ṣùgbà ẹ̀yin náà jù bẹ́ẹ̀ lọ.
Kí ni àdúrà yín látọkàn gẹ́gẹ́ bí bàbá olóògbé Timothy Olúwadámiláre Adégòkè sọ́dọ̀ Ọlọ́run lórí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ yìí? Nítorí a nígbàgbọ́ pé a tún máa pàdé ní court ní October 10 nínú ọdún yìí. Kí ni ẹ̀bẹ̀ yín sọ́lọ́run lórí ẹjọ́ yìí?
Ẹ̀bẹ̀ mi sọ́lọ́run tí mo sì ń bẹ̀ ní gbogbo ìgbà pé pẹ̀lú ògo Ọlọ́run tí mo sì gbà pé bẹ́ẹ̀ ni yóò rí, pé ìdájọ́ òdodo la fẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, ìdájọ́ òdodo náà yóò sì fẹsẹ̀ múlẹ̀. Ọlọ́run fọ́tọ́ adájọ́ ni o, lọ́ọ̀yà ni o, Ọlọ́run fọ́tọ́ wọn lọ́kàn tí wọ́n fi ṣe òdodo ni.
Láìsí àwọn olùkọ̀ròyìn àti agbéròyìn jáde sí orí fọ́nrán lórí ẹjọ́ yìí, tí ò bá sí àwọn olùkọ̀ròyìn, ǹjẹ́ báwo ni ẹjọ́ yìí ṣe máa rí, bàbá?
Bó ti bàjẹ́, bí ẹ ṣe ń gbé sáfẹ́fẹ́, tí ẹ̀yin ń gbé, Oríyọmí òun náà ń gbé, gbogbo àwọn yòókù náà tí wọ́n ń gbà lọ́wọ́ yín, táwọn náà tún ṣe àìfẹ́ tí ń ṣe náà ni ò yẹ kí ó ti tí ọba sí irú yín. Àwọn nílò sí bàtà bí ọ̀sà kọ́ bàtà, bàtà ìle. Àbúrò wa máa yọ bí ọ̀sà kọ́ bàtà, bàtà ìle. Irú pé ẹ̀yin tẹ́ ń bá wa gbé lárugẹ, Ọlọ́run aláàánú yóò sì máa gbé iléeṣẹ́ yín lárugẹ. Iléeṣẹ́ yín ò ní jóná. Ìgbàgbọ́ wa ni pé agbára Ọlọ́run, ìdájọ́ òdodo náà yóò sì fẹsẹ̀ walẹ̀ agbára Ọlọ́run.
Pẹ̀lú àlàáfíà tí a bá yín bàbá lónìí, kí ni ọ̀rọ̀ àmọ̀ràn yín fún àwọn tó wà nínú òkùnkùn tó ń ta ọfà sínú ìmọ́lẹ̀?
Àmọ̀ràn mi ni pé kí Ọlọ́run aláàánú kó fọwọ́ tọ́ gbogbo àwọn tí ń ṣe irú iṣẹ́ báyìí, kó fọwọ́ tọ́ wọn lọ́kàn, torí afẹ́ ayé ni gbogbo wọn tí wọ́n ń ṣe yìí. Torí Bíbélì sì ní bí kò yẹ kó lọ́ba pa ìlú mọ́, òjò ń ṣe lásán. Tí èèyàn bá ń sáré kiri lásán, Ọlọ́run ní là yẹn. Àmọ́ ìgbọ́kànlé Ọlọ́run ní dá gbogbo wọn dá ní dà báyìí. Wọ́n fi mú ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ń ta sílẹ̀ káàkiri. Ibi tí wọn ò lè dé, tí wọ́n pawó débẹ̀ náà ni. Èmi gbà pé Ọlọ́run aláàánú pé ọfọ́ tọ́ gbogbo àwọn tó máa ń ṣe irú iṣẹ́ báyìí lọ́kàn. Káwọn ní òru onípìwàdà pé ká máa ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Èyí pé náà lèyàn lè fi kọ́rọ̀ yọ tọ́rọ̀ ní òfin nílá lọ síwájú.
Bí èyí pé òun mú ojú ìyẹn, wọ́n ní bùkún ọlọ́run ní mú ní láti èmi làálàá pẹ̀lú ẹ̀.
Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí sà, àti báwo lè jẹ́ sí olóògbé Timothy Olúwadámiláre?
Orúkọ mi ni Moses Adégòkè, èmi ni bàbá olóògbé Timothy Olúwadámiláre Adégòkè.
Ẹ ṣeun gan bàbá, a máa rí yín bá.
Àwọn bàbá gbàgede àtàwọn ẹmẹ̀wà wọn tí wọ́n ti ń sọ̀rọ̀ lágbà tó ti ṣẹlẹ̀, wọ́n máa tẹ̀síwájú ni, àìdáa kò ní tẹnì kọ̀ọ̀kan yín. Oríyọmí, mo dúpẹ́ lọ́wọ́ òun náà, wádìí ó ti gbogbo wọn àtàwọn ẹmẹ̀wà wọn. Ìdúpọ̀rọ̀pọ̀rọ̀ ní ìfẹ́ nìkọ̀ọ̀kan yín jò ó. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Bẹ́ẹ̀ ṣe ń tabẹ́kúta tẹ́ ń lọ Òṣogbo, ẹni ṣubú ara ẹni ṣubú ẹ̀mí. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Àwọn Oríyọmí náà láti Ìbàdàn, wọ́n ṣe ń lọ, wọ́n máa lọ rí, wọ́n máa bọ̀ rí o. Ìpolongo nílùú fún ju ẹ nílùú tèmi yìí o. Gbogbo àgbáyé ò nílùú ẹ̀ mọ́ o.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé o.
Mi ni Adégòkè Túnmiṣe. Èmi ni àbúrò Timothy Adégòkè tí wọ́n pa ní Ilé-Ifẹ̀ Hilton Honor Hotel tí Ramon Adédoyin tó jẹ́ aláṣẹ àti olùdarí ibẹ̀. Lẹ́ẹ̀kan lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ẹ̀gbọ́n mi ti ṣẹlẹ̀ tó tún ṣọ́ wa títí di àkókò yìí. Olúwa ṣe o. Mo tún fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá San Fẹ́mi Fálànà. Mo dúpẹ́ gan lọ́wọ́ wọn. Ọlọ́run á bá wa dúpẹ́ lọ́wọ́ wọn torí wọ́n really try fún wa gan nínú ẹjọ́ brọ́dà mi tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bàbá ń ṣiṣẹ́ yìí fún wa láláì gbowó, wọ́n tún náwó wọn sí ni. Ọlọ́run á bá wa san wọ́n lẹ́san re. Wọn ò dẹ̀ ní ráburú láéláé, wọn ò ní jẹ̀kọ̀rọ̀ lórí àwọn ọmọ wọn. Ọlọ́run á tún máa bá wa tẹ̀ wọ́n síwájú. Ọlọ́run á dẹ̀ fún wọn níṣẹ́ yẹn ṣe. Wọ́n á ṣàṣeyọrí nídìí case ẹ̀gbọ́n mi lágbára Ọlọ́run. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà, both home and abroad. Wọ́n ṣe o fún àdúrótì wọn, fún àdúrà wọn, ìnáwó wọn, ìnára wọn. Lágbára Ọlọ́run, ẹnì kọ̀ọ̀kan wọn ò ní rírú aburú tó ṣẹlẹ̀ sí wa yìí láéláé. Ọlọ́run á dẹ̀ di gbogbo wọn mú. Wọ́n ṣe é gan. Mo wá ń tún fi àkókò yìí, mo fi ń bẹ màmá wa George Adépèlé Òjó, Justice Adépèlé Òjó, pé ìdájọ́ òdodo làwa ń fẹ́ lórí ikú Timothy Adégòkè. Ẹni tó bá pa nípa idà ìpadà náà ni kí wọ́n bá lọ. Gbogbo wọn pátápátá, ẹ̀mí àwọn náà ó lọ sí. Gbogbo àwọn ọ̀daràn yẹn tó ń ṣekú pa Timothy Adégòkè, kẹ́mi àwọn náà kó bọ́ sí. Wọn ò gbọ́dọ̀ bọ́ ńbẹ̀ lágbára Ọlọ́run. Ìdájọ́ ikú làwa lèmi ń fẹ́. Ìdájọ́ ikú ni because wọ́n pa brother tèmi náà ni. Ẹni tó bá sì pa nípa idà padà náà ni wọ́n bá lọ. Wọn ò lẹ́tọ̀ọ́ láti gbé ilé ayé káwọn náà kú. Lẹ́ẹ̀kan sí, mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá Gbàgede Ìmọ̀ TV. Wọ́n ṣé o, wọ́n kú àdúrótì, wọ́n kú ìgbà gbogbo wa. Torí láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ làwọn náà ti ń follow case, wọ́n ti ń bá wa gbé. Wọn ò ní ráburú láéláé, wọn ò ní jẹ̀kọ̀rọ̀ lórí ọmọ. Ilé iṣẹ́ wọn ò ní jóná o. Òkè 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 ni wọ́n á máa lọ lórúkọ Jésù. Bákan náà, mo tún dúpẹ́ lọ́wọ́ Alhaji wa, Alhaji Oríyọmí Hamzat Àgídìgbo. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Ilé iṣẹ́ wọn ò ní jóná, wọn ò ní ráburú, òkè òkè ni wọ́n á máa lọ. Bákan náà, mo tún dúpẹ́ lọ́wọ́ Àjíkẹ́ ń dúpẹ́, Bàbá Wo TV, Latisneh, IJKFMB, gbogbo wọn lápapọ̀, Gistlover 10 this year. Ọlọ́run á ṣọ́ ẹ̀mí gbogbo wa dìgbà yẹn lọ o. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much.
Orúkọ mi ni Adégòkè Olúgbadé. Èmi ni ẹ̀gbọ́n Timothy Adégòkè Dámiláre, èyí tí Adédoyin àti àwọn ikọ̀ rẹ̀ tí wọ́n pa ní hòtẹ́ẹ̀lì ní Ilé-Ifẹ̀. Mo lu àkókò láti kí gbogbo àwọn tó dìde ìrànlọ́wọ́ lọ́tùn lósì ní Nàìjíríà ni o, l'abroad ni o, because àwọn èèyàn dúró tì wá gan láti ìgbà tí ẹ̀ ti ṣẹlẹ̀. So àwọn tó jẹ́ èèyàn dáadáa, ẹ̀wọ̀n tó wá ní akí gbogbo àwọn ọmọ Nàìjíríà náà, gbogbo wọn náà kọ́ lèèyàn dáadáa. Ọmọ Nàìjíríà náà ni Adédoyin wà àtàwọn family ẹ̀, a lè kàn sí dáadáa. A lè tún rí àwọn tó jẹ́ akẹgbẹ́ Adédoyin náà tó jẹ́ ọmọ Nàìjíríà làwọn náà, a lè kà wọ́n sí dáadáa. Bẹ́ẹ̀ a kí àwọn èèyàn dáadáa tó jẹ́ ọmọ Nàìjíríà àti àwọn tó wà ní abroad náà, gbogbo wọn la kí. So wọ́n kú àdúró tì wá. Ìgbà tí mo ti kí Ọlọ́run ṣáájú, mo ti kí àwọn èèyàn náà, Ní pàtàkì jùlọ, ṣe mọ̀ pé irú case báyìí, ká nígbà kan ni irú case báyìí, ibi tó dé kò ní débẹ̀ rárá. Kódà ó tẹ̀lé má dé níbẹ̀ rárá. Ó dẹ̀ ní reason. Reason dẹ̀ ni pé, ṣe mọ̀, power of social media ó help situation, ó help cases. Not only this case, some other cases náà, power of social media ó máa help. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn press, the bloggers. So àwọn pọ̀ gan, but just to mention a few náà ni. So látòrí bàbá wa Gbàgede Ìmọ̀ ní Bija TV, ìwọ̀n ní Ogun State. So much appreciate you. Bàbá wa Alhaji wa, wọ́n ti fún wọn lóyè, wọ́n Jagunmólú of Ìbàràpá náà fún bàbá Alhaji Oyè Hamzat àti àwọn náà. So wọ́n kó àdúrótì. Àwọn ọmọdé àwọn èèyàn pọ̀, àwọn èèyàn pọ̀ gan. All the concerned bloggers, all the concerned pressmen. So we so much appreciate you all. God bless you all. A kí yín gan. Bákan náà, a kí agbẹjọ́rò wa, agbẹjọ́rò àgbà, Senior Advocate of Nigeria, SAN, SAN, bàbá wa Chief Fẹ́mi Fálànà. So a kí bàbá yìí gan, a kí wọn gan, because ìgbà tí wọ́n ti gba ẹjọ́ yìí, bàbá ń gbìyànjú. Bàbá tó sọ pé tí wọ́n fẹ́ gbowó ni, ó máa ní mílíọ̀nù tí bàbá máa gbà lórí case yìí, torí case international case ni. Bẹ́ẹ̀ bàbá sọ pé àwọn ò ní gba ₦5. Bàbá tí wọ́n á náwó ara wọn sí case yẹn, wọ́n tún náwó ara wọn sí case yẹn ni. Bàbá Fálànà, a kí yín gan. Ní orúkọ gbogbo ìdílé Adégòkè Timothy, a kí yín. Wọ́n try gan. Ìgbà tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ case yẹn, ṣe mọ̀, bàbá ló bẹ̀rẹ̀ case yẹn láti ilẹ̀ wá. Àwọn ọlọ́pàá ti file charges against them ní court of law. Ìgbà tí wọ́n dẹ̀ dé court, wọ́n ń drag kíní ẹ̀ lọ. Tí bàbá rí i pé àwọn ẹjọ́ tí àwọn èèyàn ti rò, ní pàtàkì jùlọ receptionist Adédèjì Bísọ́lá tó check in Timothy lọ́jọ́ yẹn ní November 6, 2021. Bísọ́lá yẹn, àwọn nǹkan tó ti sọ, ṣe mọ̀, ó pọ̀ ńbẹ̀ pẹ̀lú Magdalene. Èèyàn ló gbaṣẹ́ lọ Bísọ́lá the following day ní on the 7th, which is ọjọ́ Saturday. Òun náà sọ̀rọ̀ tó pọ̀. Bàbá rí i pé ẹjọ́ yìí ti rope ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbẹ̀. Àwọn àṣírí kan tún ti tú nínú ẹjọ́ àti nǹkan tó ti sọ tẹ́lẹ̀ àti nǹkan tó tún sọ ní court. Bàbá rí i pé okay o, tó bá rí báyẹn, the charges need to be amended. Ìyẹn ló fà á tí a bá ṣe amend charges. Ta lè rí pé gbogbo wa láti wà aware pé wọ́n ti present ẹ̀ ní court ní last sitting, ìyẹn ní Òṣogbo.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́. Kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Ṣókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Rope ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbẹ̀. Àwọn àṣírí kan tún ti tú nínú ẹjọ́ àti nǹkan tó ti sọ tẹ́lẹ̀ àti nǹkan tó tún sọ ní court. Bàbá wa rí pé okay o, tó bá rí báyẹn, the charges need to be amended. Ìyẹn ló fà á tí a bá ṣe amend charges. Ta lè rí pé gbogbo wa láti wà aware pé wọ́n ti present ẹ̀ ní court ní last sitting, ìyẹn ní High Court 1 ní Òṣogbo, lábẹ́ ọ̀nà àwọn Adépèlé Òjó, the CJ of Ọ̀ṣun State. So a dúpẹ́, wọ́n dẹ̀ ti address court on it. Bẹ́ẹ̀ lágbára Ọlọ́run Ọba, October 10 ní next court. So gbogbo ara máa jọ wà níbẹ̀. So I'm very sure màmá wa náà tó jẹ́ CJ Ọ̀ṣun State, màmá yẹn abiyamọ ni, she's a mother. Kò dẹ̀ lè compromise because Her history so far, nǹkan tá a dẹ̀ gbọ́ about her so far, ó fi hàn wá pé màmá yẹn máa ń ṣe dáadáa. So far so good. Màmá yẹn tún lọ very soon. I think she's going this year. So ṣe mọ̀, wọ́n dẹ̀ ní not how far but how well. Bàbá tó kùn tí màmá yẹn máa fi retire. Màmá yẹn fẹ́ fi case ó máa fi gba rank sí ni. Ó máa tún add to her curriculum vitae, CV ẹ̀. So màmá yẹn dẹ̀ máa ṣe dáadáa. October 10 ní next sitting, next court. By special grace of God, wọ́n á give ruling on the amendment charges. A dẹ̀ nígbàgbọ́ pé ó máa ṣe èso rere. At the same time náà, on this case, a nígbàgbọ́, a ní ìdánilójú pé justice agbára lọ́wọ́ Ọlọ́run ọba. So a kì í púpọ̀ púpọ̀. Bákan náà ní tí wa, ẹ jẹ́ ká tún jọ fi sọ́kàn, ká dẹ̀ make sure pé a pàdé níbẹ̀ October 10, Òṣogbo High Court 1. Ẹ jẹ́ kí a jọ pàdé níbẹ̀, gbogbo ọmọ Nàìjíríà. Bákan náà, gbogbo àwọn student ní South West ní báyìí ni o, ní Ìbàràpá ni o, ní Nàìjíríà ni o, NANS, ẹ jẹ́ kí a pàdé níbẹ̀ kí a jọ wá wo nǹkan tí ó máa ṣẹlẹ̀. A dẹ̀ nígbàgbọ́ pé rere dídùn òun náà ni ọsàn yóò so fún wa. Bákan náà, a kí àwọn tí ó jẹ́ colleagues Timothy ní school, tí wọ́n jọ ń ṣe course ní school ní OAU ní Ilé-Ifẹ̀. A kí wọn nípa ẹ̀, mo dá wọn kí gan, governor class wọn. So àwọn lecturers wọn, gbogbo wọn náà ó pay homage sí báyìí. Àwọn dẹ̀ ń wá sí court náà. Mo lo àkókò láti fi kí wọn. Mo kí yín gan, ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀rẹ́ Timothy tẹ́ jọ wà ní class. So a ò ní fi irú eléyìí gbà fúnra wa. So ọdún á dẹ̀ jìnnà síra wọn ní agbára Ọlọ́run ọba. Mo kí everybody. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Adégòkè Olúgbadé. Èmi ni ẹ̀gbọ́n Timothy. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ because ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́. À ń retí àbájáde àti ilé ẹjọ́ ni. Èyí tí a nígbàgbọ́ pé ó máa ṣèso rere. Ó lójú nǹkan tí a lè sọ ní social media ní time yìí, lákòókò yìí. Bí a ṣe aláì máa dúpẹ́, èyí tí à ń ṣe yìí, mo fi dúpẹ́ ni. A dẹ̀ fi dúpẹ́, a dẹ̀ tún fi lu àwọn èèyàn wa ní ọ̀gọ̀ ẹnu pé ká má gbàgbé October 10 ní next court, òní next sitting. Gbogbo àwọn ẹ̀yin tí ẹ jẹ́ ọlọ́pàá ní Nàìjíríà, NPF, a kí yín, especially ẹ̀yin tí Òṣogbo tí ẹ wà ní in charge case àti orí OC wọn àti kidnappers Ọ̀ṣun State. Àwọn náà handle case láti bẹ̀rẹ̀ wá tó fi di ọ̀dọ̀ ọ̀gá wa DCP Disu l'Abuja. A kí yín. So far, so far so good. Ẹ̀yin àwọn mẹ́ta wà at large. Although ilé ẹjọ́ máa ṣiṣẹ́ lórí ẹ̀ náà, ìgbà náà tún máa lù ní ọ̀gọ̀ ẹnu. Ẹ wá wọn jáde. Adédoyin Rohim pẹ̀lú Moshood tí wọ́n pè ní Killer pẹ̀lú Esther. Òun náà jẹ́ ọ̀kan lára àwọn receptionist tó wà níbẹ̀. Òun ni ó dáná sun bed tí ó soak with blood. Gbogbo ẹ̀ ni àti wọ́n ti sọ ní court náà. Kì í ṣe pé wá kí mò ń sọ àṣírí court, gbogbo ẹ̀ náà gbogbo ẹ̀ láti mọ̀ pé Esther ló sun bed yẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, they are at large now. So we want the police to do the needful. Mo appreciate yín o, mo dẹ̀ kí yín o. God bless you all. Thanks for your support so far. Thanks for your concern. God bless you all. And if we lay down, what we want is justice. Nothing but justice. Nothing but justice. Justice for Timothy is justice for all of us. Justice for Timothy is justice for me, is justice for you. God bless you all. Mo kí yín o, ẹ káàbọ̀. Ẹ bákan náà, kí n tó lọ, a kí iléeṣẹ́ BGI TV, iléeṣẹ́ yìí ní jóná, bàbá gbàgede ìmọ̀ TV ní Ogun State. Gbogbo wa ni a máa ń gbọ́ àti máa gbọ́ náà. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ wọn, ẹ jẹ́ ká follow wọn. Wọ́n wà ní YouTube, wọ́n wà ní Twitter, wọ́n wà ní social media káàkiri. BGI TV, bàbá gbàgede ìmọ̀. So a kí yín o. Wọ́n tún wá, wọ́n tún fún wa ní ẹ̀bùn ṣètìrí. Ẹ̀ bọ́n ṣe ń ṣe nìyẹn. And not only him, àwọn èèyàn kọ̀ọ̀kan náà wọ́n ṣe wọ́n wá nìyẹn pé ẹ gbà ilé amúlé wa, ilé amúlé wa. A kí gbàgede ìmọ̀, ẹ ṣé gan. Iléeṣẹ́ yìí ò ní jóná. Òkè òkè ni ọwọ́ yín máa máa lọ. Wọ́n fún wa ní ẹ̀bùn fún family Adégòkè pé ẹ gbà o. Ẹ kú ànáwọ́ sí. A kí yín o.
Tí ẹ ti mú owó yìí kò ní tán bẹ́ẹ̀. Èyí tí ẹ ṣe yìí, àní fúnra ìgbà fúnra wa o. Tánú bá fẹ́ wá ṣe oore fún yín, oore ní ọ̀nà míì ni la máa ṣe fún yín o. Àní fún ilé ìgbà o. Ẹ ṣé gan. God bless you. Thank you. Goodbye.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé.
A kí yín káàbọ̀ sí ìlú Èrúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Inú ilé Timothy Olúwadámiláre Adégòkè òun náà la wà yìí. A wá bẹ àwọn òbí ẹ̀ wò, báwo lára ṣe rí, báwo sì ni èròǹgbà wọn, báwo sì ni wọ́n ṣe rí òye sí lórí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ ní Court 1 ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. A ní ká mú àbọ̀ wá fún yín pé ibí ni oorun ìkẹyìn fún Timothy Olúwadámiláre Adégòkè. Gbogbo wa la máa kú, gbogbo wa la máa kúrò láyé. Ìwọ tó gbìyànjú láti máa hùwà ìkà àti ìwọ tó gbìyànjú láti máa hùwà ire, nǹkan kan wà tó ní kálukú máa gbà tó ń pè ní ẹ̀san. Ìkànnì BGI TV náà ló lè mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. A ti gbọ́ lẹ́nu màmá àti bàbá Timothy, àtẹ̀gbọ́n Timothy Mr. Gbadé, àtàbúrò Timothy. Gbogbo wa la máa padà sun oorun tí Timothy ń sùn. Kó má sùn lọ́run o. Kó gbìyànjú láti jẹ́ kí ẹjọ́ yìí kó wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run Ọba nínú ìwé Bíbélì àti Kùránì tó sọ pé ẹni tó bá ti pààyàn nípa títí idà, dandan ni kán pa á. Ìwọ alágbára ayé, wàá sì wá sun oorun tí Timothy sùn. A sọ pé ní báyìí ló pa o, ṣùgbọ́n àwíjàre àti àwọn facts tá a gbọ́ láti court àtẹni tó gba Timothy gangan wọlé nínú hòtẹ́ẹ̀lì Hilton Honors Hotel nínú Ilé Ifẹ̀ tí aláṣẹ àti olùdarí ẹ̀ jẹ́ Ramon Adédoyin. Ibi báyìí lẹ jẹ́ kó gbẹ̀yìn sí, ẹ̀yin náà ń bọ̀ wá sun oorun bẹ́ẹ̀, ṣùgbọ́n látàrí ìwà wo lẹ wù láyé, kọ́ ló ń jọ́ kó túbọ̀ jẹ́ kí soul Timothy Olúwadámiláre Adégòkè continually to rest in peace, kí ẹjọ́ yìí kó dẹ̀ lọ gẹ́gẹ́ bí gbogbo àwọn ọmọ Nàìjíríà tá a ṣùgbà case yìí, tá a lè ṣùgbà gbogbo ẹbí Adégòkè. Ìdájọ́ òtítọ́ òní kọ́ ló ń fún wa lórí ẹjọ́ yìí. Lẹ́ẹ̀kan sí, inú ilé Timothy Adégòkè òun la wà yìí. Ẹ̀gbọ́n Timothy ní Mr. Gbadé, ẹ jọ̀ọ́, tó bá ṣerú ẹ̀ fún ẹbí àwọn tó ń ṣerú kínní sídìílé Adégòkè, báwo lẹ́yìn gan ṣe máa feel? Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ẹni tó bá ṣèkà, ẹ̀san Ọlọ́run bá ó wà fún irú ẹni bẹ́ẹ̀. A bá wọn lóòótọ́ nípò tí wọ́n wà, ṣùgbọ́n ṣé nǹkan rere ni ṣá? Ǹjẹ́ ó dùn ún sọ? Olúwa jọ̀ọ́ kó túbọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa àti gbogbo ìdílé Timothy Adégòkè. Níparí, ẹ ká gbóhùn lẹ́nu ẹ̀gbọ́n Timothy Adégòkè, Mr. Gbadé.
Lẹ́ẹ̀kan sí, ẹ káàsán. Mo kí gbogbo wa, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Nàìjíríà rere, tí ẹ tẹ̀lé wa, tí ẹ fún wa ní support. Gbogbo àwọn ọmọ Nàìjíríà, bí àwọn kan wà nù wọn. Ara ọmọ Nàìjíríà náà ládé Adédoyin wà tó ṣekú pa Timothy àti àwọn èèyàn ẹ̀ nínú tẹ̀lẹ̀. Ìgbà tí èèyàn san owó fún yín as a customer, ẹ dẹ̀ tún mú, ẹ tún gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu bàbá Fálànà nìyẹn. Justice for justice. Ní agbára Ọlọ́run Ọba, gbogbo ẹ̀yin tí ẹ fún wa ní support, àní fún ilé ìgbà, ẹ kú àdúrótì, ẹ kú owó níná, ẹ kú àdúrà, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú àdúrótì wa. A kí yín o, a dẹ̀ appreciate. Mi ò sọ púpọ̀ because ẹjọ́ ó wà nílé ẹjọ́.
Timothy Olúwadámiláre Adégòkè tá a bẹ àwọn òbí ẹ̀ wò àti ẹ̀gbọ́n ẹ̀ Mr. Gbadé Adégòkè àtàbúrò ẹ̀ tá a bá nílé. A ní ká tún wá wo ibì kan tí wọ́n tún fi ní orúkọ lórúkọ olóògbé Timothy Adégòkè, ìmọ́lẹ̀ ìlú Èrúwà. Ọmọdé ni lóòótọ́, ṣùgbọ́n akọni ni tó fẹ́re tó fẹ́ ayọ̀ fún ìlú Èrúwà. A wá gbọ́ wípé ó níbì kan tán sọ lórúkọ ẹ̀ in memorial nítorí àwọn ìwà ìṣe àti bó ṣe kó àwọn èèyàn mọ́ra sí àti bí ẹ̀mí ẹ̀ ṣe rí gẹ́gẹ́ bí ọmọlúàbí ènìyàn. Lọ́ mú wa dé bus stop bíbá ẹ̀ tó pè ní Timothy Adégòkè bus stop nílùú Èrúwà. Ẹ bá wa wò ó, ó jẹ́ ẹni ire la fi rírù nǹkan báyìí la fi jíǹkí ẹ̀. Béèyàn bá jẹ́ oníwà kejì, nǹkan míì náà wọ́n máa sọ nípa ẹ̀. Ìgbìyànjú tán lè ṣe náà ní àtàwọn ìgbìyànjú míì tá a ti ń gbọ́ kó tó di ọjọ́ ti tòní. Ìlú Èrúwà la ṣì wà láti kàn ní BGI TV. Ẹ ká wò ó bó ṣe rí títí láé náà máa ṣèrántí ẹ̀ torí ìwà tó ní àti ìjẹ́ ọmọlúàbí nígbà ayé ẹ̀. Ní ṣókí, bá a ṣe máa ń mú wá fún yín láti bàtà ti dé ìlú Èrúwà, Mr. Gbadé wọ́n ní nǹkan kan láti sọ nípa ìdí tó fi mú ibà gẹ́gẹ́ bí bus stop Timothy Adégòkè.
Lẹ́ẹ̀kan sí i, mo gbà lẹ́ẹ̀kan sí i. Nǹkan tí a gbà ní èrò ni ká dẹ̀ wò pé Timothy gẹ́gẹ́ bí ikú tí ó pa, ikú akọni ni, ó dẹ̀ jẹ́ ikú oró. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tí ó wà ní ìbàjẹ́ náà, àṣírí wọn kò bò, ó tú. A ṣe wò pé orúkọ rẹ̀ a fẹ́ kó parẹ́. A ṣe wò pé ká ṣe nǹkan kan sí inú ìlú tí wọ́n ti bí olóògbé Timothy Adégòkè. A sì gbà nímọ̀ràn àwa ẹbí pé kí nìkan tí a lè ṣe àti ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ìlú Èrúwà àti àgbààgbà àti ọ̀dọ́ pé kí nìkan tí a lè ṣe. A ṣe wò pé okay o, ẹ jẹ́ kí a kọ́ bus stop kí ó jẹ́ ìwúlò fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa àti àwọn àbúrò wa tí wọ́n wà ní ẹ̀ka ètò ìrìnnà ọkọ̀ tí a mọ̀ sí Park Managers Ọ̀yọ́ State. Òun ni a ṣe ní kí a gbé kalẹ̀ kí ó jẹ́ lílò fún wọn. Ẹ dẹ̀ rí pé wá tí ẹ dẹ̀ wáyé náà, àwọn tó tún jẹ́ olóyè Ọ̀yọ́ State Park Managers Èrúwà branch, àwọn náà wà ní bíbá yìí. So inú wọn dẹ̀ dùn ìgbà tí a gbé ètò yẹn kalẹ̀ tí a ṣe fún wọn torí ìwúlò náà ló wà fún. So àwọn náà appreciate, inú wọn dẹ̀ dùn pé kí orúkọ Timothy Adégòkè kó má parẹ́ ní ìlú Èrúwà, ní Nàìjíríà àti ní àgbáyé. Ẹ ṣé.
Kí lorúkọ agbègbè ibi tí bus stop yìí wà fáwọn tí wọ́n ń ṣọmọ ìlú yìí tán fẹ́ wá sí ìlú yìí?
Ọ̀yọ́ State la wà yìí, Ìbàràpá East, Èrúwà, ibi tá à ń pè ní Ayétẹ́jú. Ẹ ti rí i pé wọ́n ti kọ́ síbẹ̀ Ayétẹ́jú Motor Park nínú Èrúwà. Tó wà níbi tó láti wá gbé ìpín yẹn sí ẹgbẹ́.
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ gan torí ikú. Orúkọ tèmi ni Abíọ́dún Sàlámì tó jẹ́ ọ̀kan lára àwọn park manager Ọ̀yọ́ State. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ torí ikú Timothy, ó dùn wá, ṣùgbọ́n a tún dúpẹ́. So a tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí àti àwọn AYM tó jẹ́ Èrúwà Youth Movement wọ́n tún ṣe ìrántí ẹ̀ láti kọ́ bọ́sọ̀ wáyé fún àwa tí a jẹ́ ọlọ́kọ̀. So a dúpẹ́ ní ọwọ́ wọn. So àdúrà ni pé ní agbára Ọlọ́run, Ọlọ́run ló forí jì Timothy. Ẹni tó ti ṣe Timothy náà báyìí, lágbára Ọlọ́run, Ọlọ́run ó mú òun náà láìpẹ́ láì jìnnà ní agbára Ọlọ́run. So a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun.
Kí lẹ fẹ́ kí ilé ẹjọ́ ṣe lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí?
N ta fẹ́ kó jẹ́ ṣe ni pé wọ́n pa ọ̀gbẹ́ni yẹn náà ni wọ́n dájọ́ ọkú fún òun náà má sí ilé ayé mọ́. Ohun tí a fẹ́ nìyẹn.
Gẹ́gẹ́ bí àwọn ọmọ Nàìjíríà tó wà ní Nàìjíríà àti lókè òkun pẹ̀lú bọ́n ṣe ṣùgbà ẹbí Adégòkè, kí ni ọ̀rọ̀ tẹ́ lè fi sọ fún wọn gẹ́gẹ́ bí ìdúpẹ́?
Bẹ́ẹ̀ni. So a dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi torí a gbọ́ pé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà àti òkè òkun ni o àtàwọn ìlú mìíràn káàkiri torí Wọ́n ṣùgbà nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. So a dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, sà.
Orúkọ mi ni Abiodun Salami, ọ̀kan lára àwọn Ọ̀yọ́ State Park Manager.
Ẹ ṣeun o, ẹ ṣeun o. Ayé máa ń ṣe.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.